A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Arógúnmáṣekà. Ilẹ̀ Yorùbá àti Odùduwà àgbéwà kò ní gbé àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran tọ́jọ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ẹ wá ń bí kẹ wá gbọ́. Ah, kábíyèsí Elédùmarè, mi ò ní sọ̀rọ̀ kan lè níyì. Màá play voice note kan fún wa, màá jẹ́ kí gbogbo wa gbọ́, torí tèmi bá ń fẹnu sọ̀rọ̀, á dàbí pé ẹnu Masbi ti dùn jù, kíní kan kìnì kan, igbá kan àwo kan, igbá kan ṣá. Ẹ mọ̀, á dàbí pé bóyá mò ń sọ àsọdùn. Mo máa play voice note yìí kó ní kálukú wa mú tó bá jẹ́ tiẹ̀ ń bẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé Dúpẹ́ Onítìrí, oríṣiríṣi irọ́ ni wọ́n ti pa fún wa, ṣùgbọ́n voice note kan tún jáde nísìnyí. Onítìrí sọ pé àwọn fẹ́ lọ fún Buhari ní lẹ́tà. Sẹ́yìn tí gbọ́ yẹn, ẹ tí gbọ́ àbí? Dúpẹ́ Onítìrí tuntun sọ pé òun fẹ́ lọ fún Buhari ní lẹ́tà. Tẹ́ bá rántí pé last year, Dúpẹ́ Onítìrí fi sọ pé òun tó document jọ, òun tó gbá, òun tó àwo, tó ní òun fẹ́ declare ìgbà kan àwo kan, tó padà declare. Ó yẹ wá wò document tó ṣẹ̀fẹ̀ lọ fún Buhari. Tó bá yẹ pé olóyè ti wálé ńgbà yẹn kọ́, ó tún wá ẹ̀ṣẹ̀ náà fẹ́ fún wọn ní document kan. Kọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀, máa play ẹ̀ fún gbogbo wa kí gbogbo àjọ gbé yẹ̀wò síra wọn, ká wá wo ẹni tó ń parọ́, ká mọ ẹni tó ń sòtítọ́. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé Dúpẹ́ Onítìrí fún ààrẹ mọ̀pọ̀ onírọ́ lòun. Ó ní àwọn point kan tí màá sáré yọ jáde fún yín nígbà yìí sìn. Tí bá dẹ̀ ti yọ jáde, mo promise yín pé kò ní gùn rárá. Yeah, tí bá ti play voice note tó máa get out ni ó kó yẹ wò ó. Ọ pè wá, wọ́n ní ká má jẹ́ kó Onítìrí kó sọ Yorùbá Nation di comedy mọ́ wa lọ́wọ́. Wọ́n ní ká má jẹ́ kó sọ di mirage mọ́ wa lọ́wọ́. Wọ́n ní dábàá tiẹ̀ wò kankan, ká wọlá wàhálà tí bàbá wa ṣe Sunday, because tá bá ní a fẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation nísìn, automatically Kútọ́nù ń bẹ̀ yẹn ni bàbá wa ṣe Sunday Igboho sì máa wà. Ṣùgbọ́n tábà dákẹ́, tá à ń pariwo, tá à ń ṣe gbogbo ẹ̀, wọ́n á fún wa ní, wọ́n á fi nǹkan tá a fẹ́ lé wa lọ́wọ́. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ kí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣà kàti bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè, wọn ò dákẹ́. Ojoojúmọ́ ọjọ́ ayé yìí ni wọ́n fi ń ṣiṣẹ́ bí àwa ọmọ aládé ṣe máa bọ́ lóko ẹrú tí a wà yìí. Ẹ̀yin náà, ẹ wo bí Yorùbá Nation ṣe ń gbóná jọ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  kí Dúpẹ́ Onítìrí tó dé, tó jẹ́ pé àtọmọdé àtàgbà ni wọ́n nífẹ̀ẹ́ láti wọnú Yorùbá Nation, tó jẹ́ wípé Nigeria government gan shake débi pé wọ́n fẹ́ ṣe election. Kẹwo press release tí IG give, lára ẹ̀rù jẹjẹ tó wà lára wọn, Dúpẹ́ Onítìrí dẹ̀ wà, ó fẹ́ panú ẹ̀, ó ti ń panú ẹ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa láwọn olórí tó rí wọ́n pé, tí wọ́n ní làákàyè, tí wọ́n kéré nu ayé, tí owó ò jọ lójú. Torí tó bá jẹ́ pé àwọn olórí tí nǹkan máa ń jẹ́ ẹ̀kọ́ lójú wọn la ní ni, kò ní sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Dúpẹ́ Onítìrí ti ṣe declaration láti last year. Gbogbo àwọn Nigerian government sì dẹ̀ ti carry out activities wọn. Ẹ jọ̀ọ́, mò ń fi lè wá ilé, mò ń fi àlàyé yìí fi while away time káwọn èèyàn lè máa wọlé, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò ń ṣọ̀rọ̀ èèyàn 10, kò ń ṣọ̀rọ̀ èèyàn 1,000, kọ̀ọ̀rọ̀ èèyàn tó jẹ́ kí at least 10% ọmọ Yorùbá, kí bí i 50% ọmọ Yorùbá gbọ́ ni. Mélòó làwọn ọmọ Yorùbá ní gbogbo àgbáyé? We are close to 500 million all over the world. Yes, ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Yorùbá nìkan gan, we are more than 100 million. Ní Brazil nìkan, ọmọ Yorùbá tó wà nílẹ̀ Brazil, wọ́n ní wọ́n above 100 million. Tá bá wá accumulate every tó kò tí pọ̀ jù, tẹ́ bá share Program fún èyí fẹ́yàn 10 million. Voice note tí mo fẹ́ play, tí bá ti play ẹ̀ tán, mo promise yín ni pé màá get out. Yes, I mean it. Wọ́n tún ní kí n tún béèrè pé ṣé bí struggle ṣe wà nígbà tí Dúpẹ́ kó tó wá sáàrin wa, ṣé bẹ́ẹ̀ ló ṣe wà nísìn? Ìyá Onítìrí parọ́ pé òun ti ní gbogbo document tó jẹ́ kóun ní, ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run máa mú, ó ní àwọn audio kan tó leak. Ká máa bẹ̀rẹ̀ sí ní play àwọn audio yẹn nísìn. Tẹ́yìn náà bá tiẹ̀ gbọ́ audio yìí, ẹ̀ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Onítìrí is always fond of lying, lying, lying. Irọ́ ti pọ̀ jù. Tónítìrí bá sọ̀rọ̀ 100, oúnjẹ yín ní gbèsè 150. Tó bá sọ̀rọ̀ 100, kẹ́ mọ̀ pé irọ́ 150 ló wà nú ẹ̀, òpó tún jẹ yín ní 50, torí kò ní sótìtọ́, kò ní sí kankan, kò ní sí reflection of truth kankan níbẹ̀. Níbi tí Onítìrí ń pa ìyálàyà irọ́ dé, tọ́mtọ́m ní sàǹjábọ́. Kéèyàn wà kó má ní òtítọ́, ó náà ti gba gbogbo document tó yẹ kóun gbà, bó tẹ̀wulẹ̀ jẹ́ káwa mọ̀ pé irọ́ ni. Ó tún sọ nísìnyí báyìí fún ìtẹ́bà tí gbọ́ pé òun fẹ́ lọ fún Buhari ní another letter before May 29, káwọn adélé lè bẹ̀rẹ̀ iṣẹ́ officially. Ṣe bó sọ pé a ti dá dúró ni, kí ló tún fẹ́ lọ fún Buhari ní lẹ́tà fún? Ẹ́ ṣ'Amẹ́ríkà on no condition, ṣ'Amẹ́ríkà lè fẹ́ ṣe kankan sìn kí wọ́n kọ́ wá fún Nàìjíríà lẹ́tà náà? Who is fooling who? Ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ pé ìyá baálẹ̀ lá, ìyá baálẹ̀ lálùbáríkà, ìyá baálẹ̀ lá kọ̀wé dàbí ọ̀rọ̀ ẹni tí àwọn ọ̀dọ́ tó pera wọn jọ, tọ́jọ́ sowọ́pọ̀ pé òkè o, bá ṣe ń lọ ìta bá dọ̀dọ̀ baálẹ̀, ká fẹ́ lọ kojú baálẹ̀ ni, ká jẹ́ kó mọ̀ pé ìyàwó ẹ̀ lájẹ̀, pé ìyá baálẹ̀ lájẹ̀. Gbogbo wọn bá gbé kóńdó, wọn gbé kú mọ̀. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí ọ̀rọ̀ ìyá Onítìrí àtọ̀rọ̀ Chief Sunday Igboho ni o, tó ní kó máa bọ̀ pé kó wá declare ní Badagry bọ̀. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà ẹkùn já wọn láyà, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa ànábì ilẹ̀ Yorùbá. Ọlọ́run, Ọlọ́run kan lẹ́gbẹ̀ẹ́ kan lẹ̀ Yorùbá, bàbá tún ìrara wọn pa ni. Ìgbà táwọn boys, ìgbà táwọn ọ̀dọ́ wa lọ, tí wọ́n lọ, tí ogun wọn ti jọ ṣe meeting pé tó bá ti dọ̀la ò, tá bá ti dé ilé baálẹ̀, a máa máa pariwo ìyá baálẹ̀ lájẹ̀, ìyá baálẹ̀ lájẹ̀, pé wọ́n fẹ́ jẹ́ kó pàjẹ́ ní ìyá baálẹ̀, pé wọ́n fẹ́ jẹ́ kó lé ìyá baálẹ̀ kúrò nílùú. Ṣùgbọ́n ẹni tó wá jó lórí ọ̀dọ́ wa ni wọ́n máa ṣíwájú, tó bá kó bá náà ti gbọ́, ó bá lọ fọ̀rọ̀ lọ àwọn àgbààgbà bí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà bọ́ ṣe lọ fọ̀rọ̀ lọ àwọn bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí wọ́n ní ẹ má ṣe àyè ẹ o pẹ̀ lọ sí Nàìjíríà kíníkan kìnìkan. Bẹ́ẹ̀ náà ni olórí ọ̀dọ́ yẹn ṣe o. Wọ́n bá sọ fún pé tó bá dọ̀hùn, ọgbọ́n tó máa dá ní pé tí gbogbo yín bá ti débẹ̀, sọ pé ìyá baálẹ̀ lá, kó panu ẹ mọ́ bẹ́ẹ̀, kó wá gbọ́ nǹkan tí gbogbo wọn máa sọ. Ó wà òkè à kí ló wà ní kóhùn sọ̀rọ̀ ṣèbè àwọn ti jọ plan ẹ̀. Ọ ní à inú èèyàn jìn o, má sọ pé ìyá baálẹ̀ lájẹ̀ tó bá débẹ̀ o, sọ pé ìyá baálẹ̀ lá. Tọ́ba tí wá dáhùn, sọ pé ìyá baálẹ̀ lálùbáríkà, ìyá baálẹ̀ lálùbáríkà. Wọ́n bá dé ilé baálẹ̀ o, wọ́n bá ń pariwo, wọ́n bá ń kọyàn tẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. The next thing, baálẹ̀ bá jáde, ó bá ní ẹ̀yin akẹgbẹ́ mi, baálẹ̀ tẹ́bà mọ̀ ẹ̀ ní ilẹ̀ máa mọ̀ ìyá baálẹ̀ ńlá. Gbogbo wọn pa lọ́lọ́ ni o. Ọmọ Yorùbá wọ́n dákẹ́ ni o. Ó bá ní ìyá baálẹ̀ lálùbáríkà, ìyá baálẹ̀ lálùbáríkà, ìyá baálẹ̀ lálùbáríkà, ìyá baálẹ̀ bọ́mọ lálùbáríkà, ìyá baálẹ̀ lálùbáríkà. Bó ṣe ya mórímù tó gbálé wọn lọ nìyẹn o. Tó bá jẹ́ pé kò fi ọgbọ́n àwọn àgbàlagbà kan sí, Bí ogun wọn ṣe máa dákẹ́ nìyẹn, tó máa dá face warrant ẹ̀. Òun ló dífá fún nǹkan tí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe, tó fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀n bá ti wà níbi tó fi Nnamdi Kanu sí báyìí. Kọ́lọ́hún kọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní kó bá wa yọ Nnamdi Kanu nínú àjàgà tó wà. Kọ́lọ́dẹ́ bá àwa tá a dẹ̀ sínú àjàgà, kọ́lọ́ má jà bọ́ sínú àjàgà. Ẹ jẹ́ wá play àwọn voice note yìí fún yín nísìnyí báyìí tí mo ti dúró wọ̀gbà fún ìṣẹ́jú 10 pé káwọn kan fi wọlé nísìnyí báyìí. I think pé by now, at least ó kéré jù kó jẹ́ kéèyàn bí 1 million ti máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, because kọ̀rọ̀ tí mo fẹ́ play yìí, kọ̀rọ̀ tó ní kálukú bá mi gbé ọmọ yẹn síwájú mẹ́ẹ̀, kọ̀rọ̀ tó ní kálukú máa mú tiẹ̀ ń bẹ̀ ni. Kò sáṣàdànù bẹ́ẹ̀ rárá àti rárá.
Mo mà kí gbogbo lè.
Ẹ máa gbọ́ o.
Mo mà kí ládéládé, lóyè lóyè.
Àwa náà kí yín bàbá.
Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé tó kó.
Àwa náà kí yín.
Ẹ̀yin ìyàwó, mà kí yín o. Gbogbo ẹ̀yin akọni wa, mà kí yín.
Àwa náà kí yín.
Ẹ̀yin àgbàgbà ní ilé, àgbà àtọ́ yín o.
Gbogbo àtọ́.
Mo kẹ́yìn afá o, mo kẹ́yìn wòlíì ìbá yín o, mo kí yín. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yín àgbà ni ẹni iṣu atẹnumọ́rọ̀ ní kì í jóná.
Bá a wà.
Mo máa ń tẹnumọ́ pé ṣé bá ṣe máa dákẹ́ náà ní tá máa jẹ́ kí àwọn tí ò ní òye, tí wọ́n mọ nǹkan tó ń ṣe, kán dẹ̀ sọ ìrìn àjò Yorùbá Nation, kán sọ di tíátà mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin àgbà nulẹ̀, mo máa darí ọ̀rọ̀ mi sí bàbá Chief Imam, torí Professor Akintoye àti Chief Sunday Igboho àwọn wà ní Kòtónú.
Voice note mẹ́ta ni o, mẹ́ta.
Bàbá Chief Imam, èmi mọ iná ni o, bàbá ti gbóhùn mi, ẹ̀sìn mẹ́ni tó ń sọ̀rọ̀. Mo máa darí ọ̀rọ̀ sí yín. Bàbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò náà ní tẹ́ máa jẹ́ kí Onítìrí àtàwọn tó ń tẹ̀lé kán sọ ìrìn àjò Yorùbá Nation, kán sọ di tíátà mọ́ wa lọ́wọ́, kán sọ di drama, kán sọ di àwàdà kẹ́ríkẹ́rí mọ́ wa lọ́wọ́? Bàbá, ẹ wo ìrìn àjò, ẹ wo ipa tẹ́tí kó ní ìrìn àjò yìí. Bàbá Chief Imam ilẹ̀ Yorùbá, ẹ má bínú kó mo darí ọ̀rọ̀ sí yín o, èmi mọ iná ni o, torí pé a ti wò títí títí pé bóla kí la wá, bóla bá ọ̀rọ̀ ìjà ìrìn àjò tí Fúlàní gbọ́ tó ń sá kíjokíjo, tí olóṣèlú ilẹ̀ Yorùbá gbọ́ tí wọ́n ń sá kàbàkàbà, Onítìrí dẹ̀ wọnú ìrìn àjò yìí, ó dẹ̀ sọ ní tíátà mọ́ wa lọ́wọ́. 5 million petition, gbogbo alájọ tọwọ́ bọ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí wọn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbà tí àwọn kan níbi kan ṣe ń lọ, mo máa pariwo ń gbà yẹn. Gbogbo platform tí mo wà làwọn yẹn tí mo ti ń pariwo pé Onítìrí iṣẹ́ ẹ̀tàn jẹ́ ní ẹni tó gbọ́dọ̀ ọmọ níta wọlé tó wá sọ pé Ọlọ́run ló rán òun iṣẹ́ ṣáà ti rí pé ó fẹ́ forúkọ Ọlọ́run tàn wá ní. Ṣùgbọ́n nínú ìgbà yẹn, àwọn kan ń bá mi jà nínú platform bí i wàhálà ẹ̀ tí ẹ ti pọ̀ jù, ṣé wọ́n nìkan ní kí ló ní kì í ṣe fún ẹ? Ṣùgbọ́n lẹ́ni ńkọ́, ṣé Onítìrí ò tó wá sọ èso eré ìrìn àjò Yorùbá Nation di tíátà mọ́ wa lọ́wọ́?
Àbí?
Ẹ látòrí declaration, nítorí acclamation, nítorí reclaim, nítorí occupying, ó tún yá anime 29, a ní ìtẹ́rìmù náà fẹ́ ṣe nínú wọn tẹ̀lé àwọn mọ̀nkàrà lórí bí àwàdà.
Senglemation.
Ẹjọ́ èèyàn mi, bàbá àgbàlẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ fi òótọ́ ọdún fẹ́ ìrìnàjò Yorùbá yẹn tọkàntọkàn, ẹ má jẹ́ ká dákẹ́. Tí wọ́n tó bá ti dákẹ́, tàyà bá dákẹ́.
Àti ẹ̀ ní dákẹ́.
Ẹ má jẹ́ torí pé ká máa wò pé àfẹsẹ̀ tó jẹ́ àfẹsẹ̀ tàmẹ̀dù, ká jẹ́ kó Onítìrí kó dẹ̀ sọ ìrìnàjò ọdún 3, ọdún 4, kó dẹ̀ sọ di kan mímọ́ wa lọ́wọ́. Kó ní kálukú wo ipa tó ti kó nínú ìrìnàjò yìí, lókùnrin lóbìnrin, wo ipa tó ti kó, omi tá ti bẹ̀rẹ̀. Ẹjẹ́ àrò tí Ìgbòho tó fi lé àtọ̀nà, tó fi nínú nǹkan tó nínú ayé, tó fi dín ìrìnàjò yìí, tó ní dìdí dẹ̀ wá, tó fẹ́ sọ di eré tíátà mọ́ wa lọ́wọ́. Wọ́n tún yá ní ìtẹ́lẹ̀ náà fẹ́ ṣe, wọ́n tún ní May 29. Ọmọ ìṣe ẹ̀yọ́ mọ́lẹ̀ Yorùbá, tẹ́yìn tó kù bá ń bẹ̀rù, èmi ò bẹ̀rù o, torí tó bá gbé ọwọ́ òdì lé mi lórí, tó bá ní mo ṣe sòótọ́, tó bá nínú bí òun, tó bá ní òun fẹ́ sáré òdì, ó dá mi lójú pé ọwọ́ ibi tó bá gbé, orí ọmọ ìlú máa fi di. Ọwọ́ ibi tó bá gbé, orí ọkọ ìlú máa fi di. Ọwọ́ ibi tó bá gbé, orí ẹ̀ ló máa fi di. Tó bá wá sàbí òkè bí òkè òdì, àbúrò rẹ̀ á fi gbé, torí orí òótọ́ làwà wà. Ètò ilẹ̀ Yorùbá bọ́ọ̀lù pẹ̀lú làwà, ṣùgbọ́n ẹ fẹ́ sọ di tíátà mọ́ wa lọ́wọ́, ẹ fẹ́ sọ di nǹkan tá àbùkọ́ tá à ń ṣe mọ́. Ó di pé gbogbo oríṣiríṣi ẹlẹ́tì gba ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ti gbà, tẹ́lẹ̀ ti declare.
Inú mi dùn
Ọlọ́pàá Nàìjíríà ló ṣe ń control wa. Wọ́n náà ṣe wọ́n dà Nàìjíríà ní ń gbogbo náà láti ṣe election kọjá tí wọ́n fẹ́ ṣe sọ́ọ́rìn Tinubu sìn, ẹ̀ ti declare, ẹ̀ tún ní reclaim, ẹ̀ occupy. Ah, ẹjọ́ èèyàn mi, ẹjọ́ jákè ìsára mo la bá dé sí ká ká wò ní èmi ò dákẹ́ o, torí èmi ò jẹ́ kí lára tèmi kó já sásán nínú ìrìnàjò Yorùbá Nation, tí mo sì gbàgbọ́ pé náà nígbà kí ìrìnàjò tí náà kó já sásán nínú ìrìnàjò Yorùbá Nation, tí.
Tí òfin yásán òní pé ká sọ tọrọ o. Nítorí bá ti ń ṣe pé ẹ̀jẹ̀ ká mọ ojú kó tó ń ṣe pé o.
Bẹ́ẹ̀.
Àní gbà kí Onítìrí jẹ́ ká sọ Yorùbá Nation, ìrìnàjò Yorùbá Nation, kan sọ di terrorist group máa lọ́wọ́. Nígbà tó bá ti di báwọn láwọn ti declare táwọn fẹ́ ṣe interim, nígbà táwọn máa sọ pé táwọn leader Yorùbá Nation, wọn ní àbá Akíntóyè, wọn dárúkọ Onítìrí, ṣùgbọ́n Onítìrí àtàwọn èèyàn ẹ̀ ní làwọn fẹ́ ṣe interim government. Interim what, for Christ's sake? Bí èyí náà ṣe ń pariwo, bẹ́ẹ̀ náà ni Yorùbá wuyì pariwo. Kọ̀mí Kóìkí ò sinmi lójoojúmọ́ tó ń sọ gbogbo ẹ̀yìn yẹn pé àṣírí ọ̀rọ̀ rẹ̀. Dr. Fabiyi ń sọ, Abẹ́èkìtì ń sọ, Yedike ń sọ tiẹ̀, Ọmọlúkà náà ò gbẹ́yìn, everybody ń sọ tọrọ. Ṣùgbọ́n akọ etí dídí sí ìrìn àjò yìí àti pé àwọn nǹkan tó ń sọ, àwọn èèyàn kan lè sábà sí abẹ́ ìka kan. Ẹjọ́, kí ló ṣàwọn èèyàn wa? Ẹjọ́, ẹ bá ìbẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Onítìrí dẹ̀ wọlé wá, ó dẹ̀ darí wa rú.
Ṣé ẹ̀ ń gbọ́?
Àdìmọ̀ tó tó àwọn tó yẹ ká ṣe. Ẹjọ́, àti dé ìpele tẹ́ pé a gbọ́dọ̀ sọ fún ẹni tó ń ṣe ni pé ìkànnì ẹ kó lè mọ̀ pé iṣẹ́ bí lòun ṣe. Ẹ wo.
Ojú àwọn èèyàn ti là.
Ọ̀rọ̀ kún bẹ́ẹ̀ o, torí àwọn abẹ̀rẹ̀ torí media tó bá di May 29 pẹ̀lú interim tó ní tìrí náà fẹ́ ṣe tí ó bá ti wá ní interim ẹ̀ ṣe ọ̀rọ̀ ń bọ̀ egun alárẹ̀ ẹ̀jẹ̀ kìí dànù tó ná mo kí o gbélé o àti ìdí ìpínlẹ̀ kábúrò bára sọ èdè ìlú tọ̀rọ̀ ìkọ̀kọ̀ lè wá kó wá sọ wá di ẹ̀ta àmọ̀kàn tá à ń ṣe mọ́, kó wá sọ ìrìn àjò tá à ń ṣe tí gbogbo ìlú mìtìtì, kó wá sọ di tíátà mọ́ lọ káàkiri káàkiri ká má sọ tọ̀rọ̀ tó pé ẹnu yìí ti jẹ́ dodo, ẹ̀ lè sọ dodo mọ́.
Ẹyọ kan sí ni mò ń play Àwa náà kí
Àwọn sòótọ́ wọn ti wá o. Ẹni tó bá bí ní kí ló bí o. Ẹni tó bá ṣe kí ló bá wọn kálukú ṣe ká ṣe, ṣùgbọ́n débi pé tó bá gbé owó òdì nítorí tèmi sẹ́ agbèrò àtòrí ti torí ara ẹ̀ tèmi tọmọtọmọ tọkọtọ tààtẹ́yà. Ṣùgbọ́n ibi tá a dé sí agbóhùn bá ti sọ ètò tó tọrọ àní lájú wálẹ̀ kí tá lùbọ̀ kókó wọ̀.
Bá wa.
Òkè ògbólé ọ̀rọ̀ tó ti ju báyìí lọ.
Ilé náà
Ṣùgbọ́n wọn bá di after 29 Onítìrí tí ò ní nǹkan ṣe àgbọ̀wọ́ ọ̀rọ̀ òkè ògbólé ṣeun.
Nǹkan tèmi first one nìyẹn. Mi ì tí play àwọn tó jẹ́ kókó o. Kí tó jẹ́ kókó ni màá play last, ṣùgbọ́n màá tún play kan náà nísìn. Nǹkan táwọn à ń sọ nìyẹn. Kẹ́mọ́ tó máa fi parí ọ̀rọ̀, tó bá di May 29 tí wọ́n bá ṣe kan tó fẹ́ ṣe, ṣó wá bá mọ́? Kò bá mọ̀. Kí ló wá dé táwọn èèyàn wa kúfẹ̀ kan kú gbọ́ òtítọ́ ọ̀rọ̀ láti sìn lọ?
Ẹ káàárọ̀ lórí ìkànnì o. Ẹ kú iṣẹ́ takuntakun o. Gbogbo ẹ̀yin tẹ́ fi ẹsẹ̀ méjèèjì dúró lórí ilẹ̀, tẹ́ sì ń fi gbogbo ọkàn pé kí ìran ọmọ aládé kó bọ́ ní oko ẹrú, ilé àti ọ̀nà yín kò ní díbàjẹ́.
Àmín.
Ẹ̀yin tí Ọlọ́run ti gbéga nínú àánú, tí ẹ̀ wo gbígbéga tí Ọlọ́run gbé yín ga, ṣùgbọ́n àánú àwọn tí yà ń jẹ́ ń ṣe yín, Ọlọ́run ò ní mú àánú kò nínú ilé yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ti náwó, tẹ́ ti nára, tẹ́ ti ṣe oríṣiríṣi dáadáa fún ilẹ̀ yín láti pé kó bọ́ lóko ẹrú, ìrètí tí Ọlọ́run ti ní fún yín, ayé ò ní yí ìrètí yẹn dànù. Májẹ̀mú àánú ò ní kúrò nínú ayé yín. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé nítorí pé kò sí nǹkan kan, pé ṣé bí mo ṣe wá máa gbé ìgbésí ayé mi nìyí, ó dáa, jẹ́ kí èmi náà darapọ̀ mọ́ Yorùbá Nation, bóyá ìrìn àjò yìí tó bá jáde, tí Nàìjíríà bá, tí Yorùbá bá jáde lóko ẹrú, èmi náà rà yé gbé. Èrò dáadáa tẹ́ ní á wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tí mo ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìwọ tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo inú fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ o. Ìwọ tó jẹ́ pé òótọ́ àti òdodo ló wọ̀ yí pé kí adé ògo yìí kó padà sí orí ẹ̀, ìwọ ni mo bá sọ̀rọ̀. On the 39 ní Onítìrí ló sọ pé òun fẹ́ gbé adélé jáde, àwọn ìjọba àwọn abẹ́rẹ́ iṣẹ́. Mo trust ìyá yẹn náà, kò gbọdọ̀ má gbé adélé jáde lọ́jọ́ yẹn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé láti November last year ni wọ́n ti declare Yorùbá Nation. Wọ́n dẹ̀ ti gba gbogbo òwe pátá lọ́wọ́ gbogbo àwọn orílẹ̀-èdè tó tì wọ́n lẹ́yìn. Mi ò rí nǹkan kan tí wọ́n lè sọ pé ó dá wọn dúró tàbí tó fa wàgbé yẹn sẹ́yìn. Orí ẹ sí November di November tàwa kò ti lé lóṣù 6 sí 7. Kò sí nǹkan kan tó lè ní pé torí kẹ́yìn tó lè declare, ó ti parí gbogbo iṣẹ́ pátápátá ló jẹ́ kó lè declare pé òun ti gba Yorùbá Nation. Wọ́n dẹ̀ fi ọwọ́ sọ̀yà ní pé, ah, kìíní ìbẹ̀ lọ́wọ́ mi, bàbá Akíntóyè ló dọ̀bálẹ̀ báyìí, òun ó tẹ orí ẹ̀ mọ́lẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Nísìnyí mo wá lè sọ fún wa wípé tí wọ́n bá wá sọ ẹ̀ bàbá Tinubu, àwọn tó wá fẹ́ máa tún ní kò sí nǹkan tí wọ́n fẹ́ rò mọ́. Ẹni ẹ jẹ́ kí fọ́ọ̀sì mi, ẹjọ́ tó lọ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn ọmọ Yorùbá, ẹ jẹ́ kó rìn jìnnà. Bí ẹlò àwọn míì wà tó jẹ́ pé wọ́n lè jókòó, wọ́n á wo ọpọlọ, wọ́n á ronú dáadáa pé bóyá kìíní ò lè rí bẹ́ẹ̀. Torí fọ́ọ̀sì tí Onítìrí ṣe láti lọ́dọ̀ ìjìnlẹ̀, wọ́n sọ wípé òun tún fẹ́ lọ fún bàbá, òun fẹ́ lọ fún Buhari níwèé. Èmi ò mọ̀ tí wọ́n fẹ́ fẹ́ni tó fẹ́ kúrò bẹ́ẹ̀. Àwọn ẹ̀fọ́ gbogbo àwọn governor níwèé, ṣùgbọ́n àwọn governor sì náà.
Ṣé ẹ gbọ́? Kẹ́ bá lè mọ̀ pé lè kì í ṣe wọ́n ní ìyá Onítìrí náà ń fẹ́ lọ fún Buhari ní ìwé, ní document kan. Ah, ó mà káwọn èèyàn sọ pé kíní ń dá ayá ìlàmù, kíní kan bíà, kíní kan phobia or something like that, ṣe máa rántí.
Sí náà ni wọ́n fún níwèé pé ẹ kúrò lórí ilẹ̀ mi, mo fẹ́ gbalẹ̀ mi. Mi ò rò pé nǹkan wà tó gbọdọ̀ dá mọ́ Onítìrí dúró mọ́. Tó bá wá di on the 29 Tí adélé màmá Onítìrí tí ò bá wọlé, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá òdodo, iṣẹ́ tí Ọlọ́run ní ká ṣe, tó bá ṣe, ìrandíran rẹ, àwọn ọmọdọ́mọ rẹ, ó kó òun ayé, ó darúgbó òdògbó lọ, ọlá, ọrọ̀, adùn kò ní kúrò nínú ilé ẹ̀. Nǹkan tá a máa ṣe ni pé tó bá ti di aago, tó bá ti di 5 on the 30 tí Onítìrí ò bá gbé adélé jáde lọ́dún 29, gbogbo ẹ̀yin obìnrin, aago 1 òru lẹ́nu iṣẹ́ yìí. Aago 1 òru ni.
Ṣé ń gbọ́ Ṣé ń gbọ́?
Bí Ọlọ́run ṣe dọ́ ni kò bọ́ sí òwò pé gbogbo ẹnikẹ́ni tó bá da ìrìn àjò Yorùbá Nation dúró tàbí tó da tó tí ò jẹ́ kó kọjá ní December tí ọ̀run ti ṣílẹ̀kùn ẹ̀, gbogbo tó bá fẹ́ kó sọ ni kó sọ sínú ayé ẹni yẹn, kó o dẹ̀bọ̀ náà dá májẹ̀mú lé lórí, kó o bá Ọlọ́run dá májẹ̀mú lé lórí. Tó bá sọ bẹ́ẹ̀ tán, kó wá gbàdúrà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kó wá tó kó bọ́lọ́run dá májẹ̀mú pé Ọlọ́run, gbogbo ẹni tó da ìrìn àjò Yorùbá Nation rú, gbogbo nǹkan tó bá mọ̀ kó lè sọ ní òòtọ́ Ọlọ́run dẹni o. Tó bá jẹ́ pé Ọlọ́run ti gbé gbèsè tí ò dá, ó lè wà kọ́kọ́ tọrọ dáríjì, torí pé mo ti ṣìnà, mo dẹ̀ ti mọ̀nà padà. Ọba aláforíjì aláforíjì, kò sí tó sọ tọ́lọ́run jẹ́ lọ. Ọjọ́ náà ọ̀run fẹ́ kó ọ̀rọ̀ wa, ó fẹ́ gbóhùn wa ni. Ó ní ẹ̀hó ẹ̀hó ìwọ ayọ̀ sí Olúwa, nítorí pé Olúwa tóbi. Àkókò yẹn, Ọlọ́run á nu omijé wa nù, á dìde, á wá gbójútùú bá a ṣe máa rìnrìn àjò Yorùbá Nation. Ẹ máa rí i pé ọ̀run á ṣiṣẹ́ agbára tó fẹ́. Tó o bá ti máa wò yí pé àpọ̀mọ̀ ti bàjẹ́ rí, tó bá jẹ́ pé o ti bàjẹ́ rí, tí o dẹ̀ ti mọ̀ pé o fẹ́, o ti tọrọ ìdáríjì, ọ̀rọ̀ yẹn á ṣẹ. Àdúrà tó o bá ṣẹ, dìde gbàdúrà pé gbogbo ẹnikẹ́ni tó wọnú Yorùbá Nation tó bàjẹ́, tó dàrú, tí ò jẹ́ kí ìlérí yóò wá sí ìmúṣẹ ní December, Ọlọ́run tó ní ọ̀run tó ní ayé, ẹ ṣèdájọ́ ẹ̀. Ìwọ tó bá lè jáde, tẹ́gbẹ́lẹ̀ rẹ ṣe jáde láago kò òru, tó kàn lè bọ́ síbi, kó lè bọ́ síbi ìta, kó fi ẹsẹ̀ tẹ̀lẹ̀, gbójú sókè, kó sì àdúrà ni pé Olúwa wá tún iná Yorùbá Nation dá. Ọ̀nà tí Yorùbá ó gbà tí àìjá ojú ọ̀nà, Olúwa wá sílẹ̀kùn yẹn.
Àmín.
Ẹ jẹ́ ká wá máa wo iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ṣe. Màá sọ pé mo ti dẹ́ṣẹ̀ rí o, tó ẹ pé o ti ṣẹ̀ sí ìrìn àjò Yorùbá Nation, gbàgbé, Ọlọ́run adáríjì ẹ̀. Wọ́n sọ pé o ti padà bí ọmọ onínàkúnà ni o ti padà sínú ilé bàbá ti tẹ́wọ́ bẹ̀. Tó o bá wá mọ̀ yìí pé o ò sí nínú ẹni tí ń wá ìṣeré orílẹ̀-èdè yẹn, mi ní kó ṣe o, not by force. Iye tó ẹ tó ìgbẹ́ tí a bá ṣe tí gbogbo àgbáyé, ẹ jẹ́ kí voice òun jìnnà. Ẹ wá pe Ọlọ́run, kó bá wá gbàdá gbogbo ẹni tó dá ìrìnàjò yẹn dúró, ọ̀run ilé ọ̀nà ayé ẹ̀, bàbá jẹ́ kó dá dúró, kò gbọdọ̀ ráàánú gbà lórí ilé ayé mọ́. Ẹ ṣe àdúrà yẹn kíkan, kó wá ṣẹ̀ṣẹ̀ wá súre fún orílẹ̀-èdè Yorùbá, kó wá bá Ọlọ́run dá májẹ̀mú pé Olúwa, tó bá gba orílẹ̀-èdè yìí o, bóyá ìjọ tó bá gbà máa yílẹ̀ fún ọ ní o, bóyá ìjọ tó bá gbà, bóyá wàhálà yìí ni màá ṣoúnjẹ fún ọ ní o, ó wà bọ́lọ́run dá májẹ̀mú lé lórí. Mi ìmọ̀jọ́ tọ́lọ́run fẹ́ gbà, ṣùgbọ́n àpáta Ísírẹ́lì ìjìnlẹ̀ fẹ́, ọba tó ń jẹ́ èmi ni tó ń sọ̀rọ̀ tí èso kò sọ bẹ́ẹ̀ mọ́, ẹni kó máa ṣílẹ̀kùn yẹn lọ́nà táàrùn kan. Ẹ gbàdúrà fún bàbá Akíntóyè, ẹ gbàdúrà fún Sunday Igboho níbi tí wọ́n wà. Ire o.
Ẹ jẹ́ kí a gbìyànjú nǹkan tí ìyá wa yìí sọ yìí. Ó kún voice note kan tí màá play. Ẹ jẹ́ ká gbìyànjú, torí pé ẹni tó bá gbìyànjú, òun ló máa ń rọ́nà lọ. Ẹni tó bá kọ̀ jókòó tó ń retí pé ẹni tó bá kọ̀ jókòó tó ń retí pé Yorùbá Nation ń bọ̀, a kò lè jókòó síbi kan ká máa retí pé Chief Sunday Igboho ń gbé Yorùbá Nation bọ̀ tàbí Bàbá Akíntóyè ń gbé Yorùbá Nation bọ̀. Gbogbo wa jọ máa pawọ́pọ̀ jọ ṣe ni. Bàbá Chief Sunday Igboho náà sọ pé ẹnìkankan lè bá wa gbà, pàwọ́ fúnra wa la máa gbà. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀. Táwọn bá ń ṣiṣẹ́ tí wọ́n bí tọ́ wà, káwa táwa ń ta náà, táwa nílẹ̀ Yorùbá bíbáyìí, káwa náà máa ṣe tiwa. Lábẹ́òkúta ń bíbáyìí, àwa ò stop awareness. Every blessed day là ń ṣe awareness, kò dúró.
Ní mo fi ń pariwo pé ẹ̀yin òrìṣà, ẹ má má sun, ẹ má má sun, wọ́n mọ̀ ti bayé wa jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kò sí ti ń jẹ́ Nàìjíríà nígbà tó kọ́kọ́ yá. Ní mo fi ń pariwo pé ẹ̀yin òrìṣà, ẹ má má sun, ẹ má má sun, wọ́n mọ̀ ti bayé wa jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kò sí ti ń jẹ́ Nàìjíríà nígbà tó kọ́kọ́ yá. Wọ́n ní àní president ní Nàìjíríà mọ̀, president wọn gbádùn àwọn ló síìkì, ó wá lọ sókè òkun, ó wá lọ gbé ń bẹ̀ fún àìmọye àgásáwà tí ò lọ lórí. Nígbà tó yá, wọn ní pé ọ̀bọ ti kówó, ọ̀bọ ti kówó yìí o. Gbogbo wa ní ọ̀bọ ti kówó, ọ̀bọ ti tún kówó, àṣọ kankan, àṣẹ kankan, àgbègbè kankan. Nígbà kan ní pé kí la wá fẹ́ ṣe, kí la wá fẹ́ ṣe? Àwọn níbo olórí ibù yẹn ṣe wò lérí kankan ṣe aláàtí kápọ̀ wọn àti mú wọn. Wọn ò mọ̀ pé àwọn gangan ni, àwọn gangan lónímọ́tò, àwọn ni dírẹ́fà. Nígbà tí dírẹ́fà fẹ́ lọ sí, onímọ́tò fẹ́ lọ Èkó, dírẹ́fà wa ní pé èmi ò lè Èkó tèmi o, n ò lè Èkó tèmi, látọ̀yọ́ ni o, n ò lè Èkó tèmi o, Màídúgùrí mọ̀ ń lọ. Ẹni tó ní mọ́tò ní ọ mi ò lágbára kankan, kí ni mo wá fẹ́ ṣe? Nígbà tó bá fẹ́ gbẹ̀mí lọ́wọ́, gbẹ̀mí lọ́wọ́ kúkú ní ọ, ó sì mú lọ sọ́nà Màídúgùrí lóòótọ́. Ẹ dákun, sí dírẹ́fà ló jẹ̀bi ni àbónímọ́tò? Onímọ́tò jẹ̀bi, àbí dírẹ́fà jẹ̀bi? Ẹni àfìwọ̀sílọ̀ tó gbà wọn lọ́gọ́. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, nígbà tó fi lè lọ wá pé ọ̀bọ ti kówó, nígbà tó tó yá wọn ní ẹ̀jẹ̀ àtò ẹ̀bùn àni wọ́n ti gọ̀ọ́sẹ̀ ẹ̀ tó gbé jáde o, ejò ti tún kówó, ejò ti tún kówó, ọwọ́ inú ilé owó sì gbé owó lọ, ejò ti tún kówó. Àtúní kí làwọn bá jẹ àtọmọdé àtàgbà aláàtí sí èrè.
Nǹkan tá lágbára nǹkan náà wò ebi wọn ní pé àìkọ́ wọn ní ètò ní í ṣe púpọ̀ àwọn àdídì ara wa mọ́ ìtọ́ nígbà tí ìtàn wà kí làwọn bẹ́ẹ̀ ṣe. Ọlọ́mọ gbà wá, ọlọ́mọ gbà pé ẹ ti já wèrè, ẹ ti sí èrè kéèyàn gbà yín, ẹ ní sí oríire, gbogbo yín ò ní sí oríire, sáà sóríire ni. Àwọn ajogun ní sóríire, àwọn ajogun ní sóríire, ajogun ní sóríire. Ẹ̀yin èèyàn, ẹ̀yin òrìṣà gẹ́gẹ́ ò sóríire tó láì mọ̀ wípé inú yín ló sàgbé iṣẹ́ tó lójú mọ̀lẹ́ náà yẹn ṣe. Ẹ wá ń ṣèrànù, ẹ wá ń ṣèrànù. Àwọn ajogun wá ń gbalẹ̀ wáyé lọ. Ajogun bẹ́ẹ̀ nú ẹbí yín, kìí ṣe inú aláàta, kìí ṣe inú yíbò, kìí ṣe inú tápà, nínú ọ̀rọ̀ Yorùbá gbọ́ngàn lọ́wọ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ ní ọdún tó gbélé wọn ní wọ́n sọ fún yín pé wọ́n gbà wọ́n tó ní tó tẹ̀lé báyìí ní ìsinmi pé iná ti tó jó owó, iná ti tó jó fáìlì o, fáìlì tá a fi sàkáǹtì owó, iná ti tó jó owó, tó dùn fún wa, wọ́n tó dùn fún wa, àtúndì kí la wá fẹ́ ṣe. Ọmọ Yorùbá sì jí lójú ohun burúkú tá a sọ yìí.
Ah, bàbá yóò ní
lójú ohun ẹ̀sẹ̀ náà wà jẹ̀kẹ́ wá ní ẹ bá pọ̀ mbẹ́. À ń pariwo kí Yorùbá ó dá dúró, àwọn kan kò pé yóò sì padà dá after 60 years nínú ìgbèkùn. Nígbà tó tún yá, wọ́n bó sùn, wọ́n bò wá sùn, wọ́n pààrọ̀ owó láì kómi ìjáde fún wa, wọ́n bá yé wa jẹ́. Àwa láti dípò olóko, Fúlàní ń bẹ lóko tí ń lé wa tá àlè dáko mọ́. Owó táwọn obìnrin jẹ ní ògbóró, wọ́n tún fún wa pa ó jẹ́ ẹ̀ka tiẹ̀ ti bọ́ nǹkan tiẹ̀ jáde pa sí mọ́ tó ń ti bẹ́ẹ̀ náà. Kí la wá fẹ́ ṣe? Ìgbà wọn máa fi àjẹ wá wọn ọlọ́mọ gbà wá. Ọmọ Yorùbá, Adétúnjì Àdìgún lórúkọ mi, Akínbọ̀dé. Àtọmọdé wa àti àgbàlagbà wa, àtẹ̀mí àkọ́kọ́, àtẹ̀mí ìgbẹ̀yìn, àti gbogbo ẹ̀mí tí máa bẹ́ẹ̀ nù Yorùbá, àgbádùn gbogbo wa pátá, àgbádùn, àgbádùn, nǹkan sí wa. Ẹ̀yin òrìṣà mọ̀mọ́ kìí sáwọn ajogun, àwọn tí wọ́n ní, wọ́n ti wọ́n ní tá a bá síra lọ́kà àgbádùn. Ẹni bá lóun gbádùn láàrin wa kò ní yẹ ọ́, nítorí ìyà tí ń jẹ gbogbo wa, ó yẹ kó máa jẹ ọ́ tó ẹ̀kọ́ lórí ire ní ọ́ láàrin wa. Ìyà tí ń jẹ àwọn òrìṣà yòókù ẹ̀kọ́ máa ní wọn náà. Ọmọ pé nínú àwọn ajogun tí ń lò ní gbogbo wọn ni wọ́n lò eré inú gbogbo tiwọn ni wọ́n àwọn làwọn jọ ṣàṣeyọrí. Wọ́n fọwọ́sowọ́pọ̀ wọn ṣàṣeyọrí. Tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ wọn ní ṣàṣeyọrí. Yọba bẹ́ẹ̀ nìkan nínú wọn ní ìṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀ wọn ní ẹlọ́jọ́ lọ́gbẹ́ jáde, ẹjọ́ wọn máa ń jẹ́ wọn tẹ̀lé wọn lọ. Àfi àkọ́pẹ́ntì fún wọn nísìn, wọn ò ní mọ ní sí lọ́mọ́ wàá kọ̀pẹ́ntì fún wọn nísìn, wọ́n gbé jáde, wọ́n fún wọn rí máa tẹ̀lé wọn lọ. Wọ́n lẹ́nu kan kọ́ wọ́n ti gbé lọ, wọ́n ti gbé lọ. Pàtẹ́ bá sì gbọ́n yóò ti padà lé rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibà tuntun ni ebẹ́ ló ti wọ́n kó ẹ̀yìn ẹni oríṣàdá ilẹ̀ ìgbádùn wọn lẹ ti sí èrè. Wọ́n wá ń pariwo pé ẹja jókòó, ẹ̀jẹ̀ kò ní ìdíkà nínú básìkò bá tó, ẹ̀yìn ẹni oríṣàdá ó pèrè ayé jọ ní kọ̀rọ̀ lẹ́ti ṣiṣẹ́. Àmọ́ àti ń ṣiṣẹ́ o, kó tó tún yẹ kẹ́ ẹ tó sọ jáde, ẹ̀ ní sọ abẹ́ ilẹ̀ ti ṣe tẹ́ bá fẹ́ ṣe. Àwọn ìjọba fìdí ẹ wọlé o, sẹ́ǹgbọ́n òpònú àsán wèrè, ẹ máa múra kalẹ̀. Ìjọba fìdí ẹ lórílẹ̀‐èdè Yorùbá àti npinmọ̀nà kò ní dáa fún Sunday Igboho, kò ní dáa fún Yorùbá, kò ní dáa fún wọn. Ẹ màá kó ẹnìkan ò ní sọ bẹ́ẹ̀ kó jẹ́ èèyàn rí, torí wọ́n mọ̀ pé táwọn sọ kò ní jẹ́ kẹ́mi gbogbo yín ó tú. Ẹ máa kó nira ara yín ni, àárín yóò máa dàrú ni, ẹ ní rójútu ara yín. Àwọn tí ń sọ bẹ́ẹ̀, àwọn tí ń ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa gbé àwọn òòṣà ṣe pé òrìṣà èyí tó jẹ́ ajogun ẹ̀mí ẹ̀ bá ti ń ṣépè fún òòṣà náà lẹ́tí wọn sáájú ṣépè fún ajogun. Àwọn òòṣà yẹn kó tiẹ̀ jókòó ẹgbẹ́ káwọn mọ̀ pé kì í sáwọn náà ṣépè fún àwọn ara wọn náà ṣépè fúnra wọn. Ọmọ Yorùbá, Adétúnjì Àdìgún lórúkọ tèmi, Akínbọ̀dé. Elédùmarè kò ní fi ẹ̀mí mi lé ẹnì kọ̀ọ̀kan yín lọ́wọ́, gbogbo ẹ̀yin ajogun, torí òrìṣà ò ní pa mí, ajogun ló lè máa sáré. Bóò ní wò sí ní kò nínú ìgbèkùn yìí. Àmọ́ gbogbo ẹ̀yin ajogun tẹ́ ń bẹ́nu àwọn ìkànnì káàkiri, gbogbo ẹni bá ń ṣe ẹ̀sìn mùsùlùmí àbí ti kìrìsìtẹ́nì, tó bá ń gbọ́ àwọn ohun yìí, ó yẹ kó jókòó kó ronú. Tó bá ṣe pé ẹni oríṣàdá ni ọ́, kó ronú pé lóòótọ́ ṣe wúrẹ́ jọ ajá. Ẹlòmíì tó wọ́n tó kà fún yín àkọọ́lẹ̀ tí wọ́n gbé nígbà táyé bá parẹ́ tán, ilé ayé ọlọ́wà sọ àwọn ẹranko yóò sọ wọ́n di yẹ̀pẹ̀. Ẹ mọ̀ wípé èèyàn ń bẹnu ẹranko, ẹranko ń bẹnu èèyàn. À ń lọ à ń bọ̀ ní ẹ̀sán ẹ̀mí ẹlòmíì wọ́n dà padà sínú ẹranko tí wọ́n padà pa sórí fa. Ẹlòmíì tó bá ní onídìí láti bọ̀fá, tí bàbá ní wọn bọ̀fá, ẹni tí ń da ìgbésí ayé rẹ̀ láàmú, tó bá kówó kalẹ̀ tí wọ́n bọ̀ fi ẹran tí wọ́n bọ̀ bọ̀fá, ẹni tí ń da ìgbésí ayé rẹ̀ láàmú, ẹ̀mí rẹ̀ tí ń bẹ nínú àwọn ẹran ni wọ́n pa fún ọ. Ifá ní ọ̀sà náà wọ́n débi ẹ̀mí burúkú tí ń da wọ́n pa ẹ̀mí ìdànù, wọ́n fi tún ayé tiẹ̀ sí, nítorí òun náà lọ́kàn ayé rẹ̀ lé mọ̀ lánàá. Sẹ́rù nǹkan bá wọn da fọmọ Yorùbá? Àwa múra, àwa síra wa lọ́tọ̀ọ̀tọ̀, àrònú. Adétúnjì Àdìgún lórí kọ́ mi lẹ́ẹ̀kan sí, kò ní bàjẹ́ fún gbogbo wa o. Ire o, Adétúnjì ń lọ, ètò ń padà bọ̀ gbà mí, kò ní bàjẹ́ o.
Gbogbo wa la ti fetí wa gbọ́ ọ̀rọ̀ yẹn, kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀, torí pé gbogbo ọ̀rọ̀ àwọn ìyá àti bàbá wa tí mo play yìí, kò sí àṣàdànù nínú ẹ̀ fún èmi o. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo ṣe rò pé ṣe jẹ́ kó ṣe rí fún gbogbo àwa ọmọ Yorùbá, nítorí pé tòótọ́ bá dé, ó yẹ ká bára wa sọ. Ẹ̀yin náà ẹ wò ìyá Onítìrí, mélòó nínú wa ló mọ ibi tí ìyá ẹ̀ wà? Tó bá di May 29 tí ìyá ẹ̀ tún fún wa story tàbí tó tiẹ̀ wá dá gbogbo ẹ̀rú, kí la fẹ́ ṣe? Á tún á máa sọ pé kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe is not an option. Ṣùgbọ́n kèmí mọ̀ pé ọ̀rọ̀ àwọn èèyàn wá dàbí ọ̀rọ̀ ẹni tó ní kó ṣe tó tó náà ò lè ṣe tó tó tó. Wọ́n gbé central account jáde, wọ́n ní kẹ́yìn ìyá àti bàbá wa kẹ́ support account yẹn so that Gbogbo iṣẹ́ ta fẹ́ ṣe nílẹ̀ Yorùbá á lè máa lọ easily. Ẹni ẹ̀ lè ṣe tó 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 lẹ́wà ló ń ṣe fún ìyá Onítìrí sí. Ẹni tó jẹ́ pé ó ń tàn yín ni, tí ò ní kankan tó fẹ́, tí ò tó bó tilẹ̀ ń kó kéré mọ́, kò ní nǹkan ẹyọ kan ṣoṣo báyìí tó fẹ́ ṣe fún yín. Òun lẹ wá ń ṣe tó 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 ẹnu tó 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 yẹn sì lẹ wà dì sí yìí. Ọlọ́run ọba á ràn wá lọ́wọ́, á tì wá lẹ́yìn, kí ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, kí ilẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Nǹkan tó dáa ó fẹ́ àdúrà, èyí tí ò dáa náà ó fẹ́ àdúrà. So fún ìdí èyí, kẹjẹ́ ká dọ̀dọ̀ wa bàbá wa nínú Olúwa tó máa ń fi àdúrà fi bọ́ wa, tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti testify sí iṣẹ́ wọn. Kẹ́yìn náà pé wọ́n kẹ́ jàǹfààní wọn.
Ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rè. Wò mí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà, jájọ gbàdúrà. Má jẹ́ kó sọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ wà bá ní sọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ gbàdúrà fún ọ kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gángan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +23470 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àmín.
Gbogbo ibi tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ.
Àmín.
Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ ṣé.